Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, irú ẹkùn, ariwo irú ẹkùn lọ́tùn lósì, òun ni gbogbo ayé ń pariwo ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn ọmọ ìpínlẹ̀ Delta wọ́n kan sára sí olóyè Sunday Igboho pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa kó ìrù ẹkùn bọ̀ sí Delta State. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ìrù ẹkùn ti wà ní Delta State o. Ẹ tí gbọ́, ẹ lọ gbọ́ last update tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Gbogbo náà la gbọ́ nígbà tí Ọọ̀ni Ọ̀nìrìṣà Ọ̀jájá kejì tí wọ́n jáde tán pé ẹ wo bí àwọn ọmọ ìlú ẹkùn olóyè Sunday Igboho bí wọ́n ṣe ń bá lọ yìí, pé in fact, pé àwọn ò tí bẹ̀rẹ̀ sí ní gbé owó fún wọn ẹ̀ 100 million tẹ́rí yẹn, pé àwọn kan fẹ́ fi test wọn ni, bóyá wọ́n máa perform better. Lẹ́yìn yẹn ni àwọn ọmọ ìlú ẹkùn wọ́n tún ṣe bẹbẹ ní ìpínlẹ̀ Kwara. Gbogbo ayé gbọ́, ẹ̀rù bà gbogbo àwọn ọ̀tá. Wọ́n wò pé, ah, irú ẹkùn bó ṣe ń lọ yìí, ó máa gba gbogbo Nàìjíríà o. Ọọ̀ni of Ifẹ̀ ti ní pé bó ṣe ń lọ yìí, páwọn ò sùn lórí ọ̀rọ̀ yìí, páwọn máa make sure pé àwọn máa follow ìrù ẹkùn back to back because a fẹ́ kí òmìnira kó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Now, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ìbà Gani Adams pariwo síta o. Ìbà Gani Adams jáde pé ẹ wo bí ó ṣe ń lọ yìí, pé kí olóyè Sunday Igboho kó má misunderstand òun o. Mi ì bá olóyè Sunday Igboho jà o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní mi ì bá Sunday jà, mi ì bá Sunday jà, mi ì bá ìrù ẹkùn jà, pé mi ì lọ́wọ́ sí pé ìrù ẹkùn wọ́n ń tẹ̀síwájú, pé wọ́n dálẹ̀ náà, pé mi lọ́wọ́ sí i pé kán bàjẹ́, pé ọ̀kan mú wálẹ̀, pé òun ń support olóyè Sunday Igboho, òun dẹ̀ ń support ìrù ẹkùn bó ṣe ń lọ yìí, pé in fact kò síjà mọ́, pé òun ò bá olóyè Sunday Igboho jà o, òun ò dẹ̀ stop ẹ̀ pé kí ìrù ẹkùn kí wọ́n má tẹ̀síwájú. Ah ah, ṣé ó ń clear ṣá? Ó yé yín? Ẹ̀hẹ́n, ó shock yín àbí? Bó ṣe shock yín ẹ ló ṣe shock èmi náà. Ah, ó shock èmi náà. Ẹ́ Gani Adams jáde, ó lóun ò bá olóyè Sunday Igboho jà. Èmi rò pé Ìbà Gani Adams gbé olóyè Sunday Igboho lọ kóòtù, pé ó ní pé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. Ah, so ìjà ti tán bẹ́ẹ̀ yẹn sìn, tó sọ pé olóyè Sunday Igboho pé ó ṣe gbọ́, ó ṣàwò ó, ìjà ti tán finally, tó ní pé ó dìgbà tán bá fún àwọn ní order pé èèyàn kan ń jà anyhow bẹ́ẹ̀ yẹn, èèyàn kan ń jáde ká máa pé kò ń ṣe pa máa fly drone, pé láti gba àwọn èèyàn, it's not by flying of drone. Okay, ìyẹn ẹ ti mistake lẹ fi sọ yẹn. Okay, ó ti yé wa báyìí. Now, gbogbo ọmọ Yorùbá jáde tán lórí ọ̀rọ̀ yìí pé ẹ olóyè Sunday Igboho, ẹ kí la gbọ́ tí Gani Adams sọ yẹn? Ẹ kí ló sọ yẹn? Pé kí ni? Òun ò bá olóyè Sunday Igboho jà. Ah, ẹ mọ̀ pé àwọn ọmọ ìlú kẹ̀dẹ̀ rèé, tí irú àwọn nǹkan báyìí bá ń lọ, oríṣiríṣi la máa gbọ́. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọmọ ìlú, ọmọ Yorùbá, wọ́n ti sọ òótọ́ inú bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ wò ó, gbogbo nǹkan tí Ìbà Gani Adams ń sọ yẹn, ẹ má tẹ́tí sí o. Wọ́n fún olóyè Sunday Igboho ní advice tó lágbára. In fact, èèyàn kan tẹ̀ kọ́kọ́ jáde, ẹni yẹn tó kọ́kọ́ jáde, ó ní ẹ wò ó, ṣé kí n sọ òótọ́ ọbẹ̀ fún yín? Ó ní ṣé ti rí bí Ìbà Gani Adams ṣe ń pariwo pé òun ò bá Sunday Igboho jà o, òun ò ní kó má dá ìrù ẹkùn lẹ̀, pé irọ́ ni o, pé ó ti rí i pé kò sọ́nà mọ́ fóun. All eyes are now on Sunday Igboho. Ìwọ gẹ̀dẹ̀rẹ̀, ìwọ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn kò máa sẹ́ni tó fún ẹ 100 million. Àá, kí ló tó fi jẹ́ pé olóyè Sunday Igboho ló wá ń fún? Kò má dẹ̀ sẹ́ni tó máa gbé Hilux fún ẹ. Àá, ìwọ, because ó ní pé ìwọ ń dúró de lẹ́tà, ò ń dúró de order kó tó tẹ̀síwájú. Ẹni tí ò dẹ̀ dúró de order báyìí ńkọ́? Ó ti gba owó, ó ti gba 100 million, ó dẹ̀ tuntun gba Hilux ṣábẹ́ ni o. Ṣe mo iye tó ń ta Hilux sá? Ṣe mo iye tó ń ta? Kò.
Kò ń ṣe àwọn ọ̀rọ̀ 100 million. Àwọn Hilux 100 million wà bọ́, Hilux tó ń rà kò ń ṣe àwọn Hilux 100 million lílé yìí o. Àwọn tear rubber from the latest product ni o. In case tẹ́ bá ti gbọ́, 2026 ni o. Hilux tó produce ní 2026. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ẹ wo, ẹ má jẹ́ kí olóyè Sunday Igboho kó lọ rẹpẹtẹ o. Ẹ sọ fún olóyè Sunday Igboho kó má tẹ́tí sí Ìbà Gani Adams, because gbogbo nǹkan tí Ìbà Gani Adams ń dánwò yìí, irọ́ ni. Ó ń wá ọ̀nà àti mú olóyè Sunday Igboho mọ́lẹ̀ ni o. Ó ń wá ọ̀nà àti rán rẹ̀ mọ́ ni o, pé lẹ́yìn tó gbọ́ 100 million, etí ẹ̀ náà gòrò. Èmi kọ́ mo sọ ẹ, gbogbo nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o, pé lẹ́yìn tó gbọ́ 100 million, òye yín gbé tí ẹ̀ ṣe nà nìyẹn, pé ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀, 100 million, àjọ wà nínú iṣẹ́ yìí ni o. Now ibi tí ó wá ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ni wípé Ìbà Gani Adams ní pé ojú ọ̀run ó tó ẹyẹ fò láì farakanra. Eléyìí tó túmọ̀ sí wípé bí irú ẹkùn ṣe wà yẹn, pé another pé we as at I need the more security network láti ṣiṣẹ́. I don't understand. Ṣebí àwọn OPC wà nílẹ̀ already? Èwo tilẹ̀ tún fẹ́, ẹ̀yin tún fẹ́ create another one? Ṣé ìtẹ́yìn fẹ́ create yàtọ̀ sí OPC ni? Ẹ náà yẹ kó OPC máa ṣiṣẹ́ náà. Kọ́ mi, I don't understand o. Ẹ kò wá fẹ́ yé mi mọ́ báyìí o. Èwo tún ni more security network ń bọ̀? OPC wà ń bẹ̀, a ní àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n wà ń bẹ̀. Ẹ gbọ́jú ti àwọn tó ti wà ńlẹ̀ náà, ẹ gbárùkù tì náà. Ah, because kò wá fẹ́ yé mi o. Ẹ mi ò bá olóyè Sunday Igboho jà mọ́. Ẹ mi wà against irú ẹkùn. Ah ah, kò sẹ́ni tó lè wà against nǹkan tí Elédùmarè ti fọwọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo sí, ẹ wo 100 million yẹn ni ó dàbò wà lójú máa yí o. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn. Mo ò bá olóyè Sunday Igboho jà mọ́ látijọ́ yìí. Ẹ máa sọ̀rọ̀, ẹ dẹ̀ wá gbọ́ 100 million sìn, ẹ wá fẹ́ sáré reconcile. Ẹ jọ o, olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń pariwo pé ẹ wà very careful pẹ̀lú man yẹn. Ẹ wò, ẹ ṣáà mọ bóyá ń lọ. Man yẹn ló gbé yín lọ court last time o. Ó fẹ́ kán jail yín ni tí ó bá ń ṣọwọ́ Ọlọ́run. Ó fẹ́ kán tẹ̀ pa yín dànù ní bí kí ló ń pè irú nǹkan tó ń ṣe fún Nnamdi Kanu ló fẹ́ kán ṣe fún yín o. Kéèyàn tó lè sọ pé èèyàn kan ló pa èèyàn kan, ẹni tó bá pa èèyàn, ẹ mọ̀ pé pípa ló máa pa. So ẹ wá yá sìn, ẹ ti rí, ẹ ti gbọ́ ìró 100 million. Èmi kọ́ mo sọ, gbogbo nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o. Ẹ tá a bá dẹ̀ fojú inú wò, ẹ kò sí yàtọ̀ ńbẹ̀ o. Ẹ tá a ti fojú inú wò, á dẹ̀ ti rí i pé ó dàbí tòótọ́ ni. Ọmọ Yorùbá, ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀ ń jú níyàn. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé ẹ láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ, ó dàbọ̀.